Ọlátìrora, dákun jèbùrẹ́ òròmọdìyẹ ìlú Ayétòrò ni ò máa ṣàárẹ̀. Àwa àgbààgbà á máa wo di rẹ. Dákun èbùrẹ́, àwọ olùgbẹ́bẹ̀.
Ìyá wa tó rira, ẹ bá dákun kẹ́ dábọ̀, kẹ́ ẹ fi yèdénú, kẹ́ ẹ fi yèdè gbogbo ara. Ẹ má bínú jalè. Mẹbí wọ́n ní àgbà tí ò bínú òun lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. A ti jáwé oríjìn nítorí àwọn aráàlú Ayétòrò. Ẹ ṣàforíjì fún wọn.
Wọ́wọ́wọ́wọ́, bẹ́ẹ̀ já ìtọ́jú ewé oríjì lọ, n ò ní gbà. Bẹ́ẹ̀ mo wí, ìlú Ayétòrò, wọ́n fi wọ́n nàkànàkàn, wọ́n fojú wọn rí mọ̀ bò. Lálẹ́ ń pé àbí kí ni wọ́n ń pè ọ́? Mẹbí wọ́n ní àgbà ìṣòro bí èwe ni. Gbogbo tí ń bẹ ńlẹ̀ mẹ́bó yé wọ̀. Bọ́rọ̀ bá tiẹ̀ yé àwọn ìṣínwìnrin ẹlẹ́yẹ yìí, mẹ́bó yé wọ̀. Bí bá gbà wo ni ọ tó yí ó bá wo jẹ́ n tí ń bẹ ńlẹ̀ bí ò bá níyànjú, n ò ní jáwọ́. Bẹ́ẹ̀ mo wí.
Ìyá wa, so wá jákàdélé kán wá gbọ́ pé nǹkan tá a bá lò níyànjú bí.
Orí yín ni, orí àdó yín ló bá dòyìn wáṣẹ ńlá. Akèrègbè tó jẹ́ bàbá ńlá bàbá wọn, ẹmu ni wọ́n fi ń mú. Ẹ lọ rèé jíṣẹ́ fún ọ̀tán rán yín iṣẹ́ pé digbí lẹ bá mi. N ò ní gbà.